Ó mà ṣe o, ọkọ̀ tẹ ọ̀gá ọlọ́pàá pa lójú ọ̀nà Ìfọ̀n. Igbákejì kọmíṣánná ọlọ́pàá kan ló pàdé ikú òjijì pẹ̀lú bí awakọ̀ kan ṣe tẹ̀ ẹ́ pa níbi tó ti ń ṣiṣẹ́ oúnjẹ òòjọ́ rẹ̀ lójú ọ̀nà márosẹ̀ Ìfọ̀n sí Sọ́bẹ̀ lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 23 oṣù keje ọdún 2023 tá a wà yìí. Ọ̀gá ọlọ́pàá ọ̀hún la gbọ́ pé awakọ̀ kan kọ lù tó sì fọ́ orí rẹ̀ yángá lásìkò tóun àtàwọn akẹgbẹ́ rẹ̀ kan ń ṣiṣẹ́ lọ́wọ́ lágbègbè náà. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn, alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, abilékọ Fúnmiláyọ̀ Ọdúnlami ní ìṣẹ̀lẹ̀ ikú ọkùnrin náà kò wá látọwọ́ àwọn ajínigbé gẹ́gẹ́ bí ìròyìn táwọn kan kọ́kọ́ ń gbé kiri. Ọdúnlami ní ṣe ni awakọ̀ náà lọ́ọ́ yà bá ọ̀gá ọlọ́pàá ọ̀hún tó sì tẹ̀ ẹ́ pamọ́ ibi tó dúró sí. Ó ní kàkà kí dẹ́rẹ́bà yìí sì dúró láti ṣáájú ẹni tó kọlù, eré burúkú ló kì mọ́lẹ̀ tó sì ń sá lọ kí ọwọ́ àwọn sójà tóó padà tẹ̀ ẹ́ lágbègbè Sọ́bẹ̀ ní ààlà ìpínlẹ̀ Ondo àti Edo. Ó ní ìwádìí tó lóòrìn tí ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ yìí, àwọn yóò sì gbé ìgbésẹ̀ tó tọ́ tó bófin mu lórí ọ̀ràn ọ̀hún. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.